Ayérayé Ọlọ́run ìyanu, a gbé ọ ga nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Ìwọ ni ìyìn yẹ, ọlá àti agbára tọ́ sí. Ògo ni forúkọ rẹ o. Àtàbàtúbú Ọlọ́run ìyanu wa. Ayérayé, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ọjọ́ òní tó tún mú kó ojú wa ó rí ní àlàáfíà. A dúpẹ́ fún ọjọ́ 23 àdúrà yìí. Ògo ni fún Ọlọ́run ìyanu, gba ọpẹ́ wa o. Òní ni ọjọ́ 23 àdúrà yìí. A gbé ọ ga, Ọlọ́run alágbára, Ọlọ́run gba ọpẹ́ wa. Orúkọ Jésù, tẹ́wọ́ gba ìyìn wa. Ìwọ nìkan la sádi tá a lè yìn, tá a lè gbéga, tá a lè ṣe lọ́ba. Ìwọ larúgbó ọjọ́, arúgbó láéláé, ẹrù jẹ̀jẹ̀ létí òkun, atófaratì bí òkè, ẹlẹ́yinjú àánú, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, igi lẹ́yìn ọgbà wa. Kábíyèsí Olódùmarè, ọkọ opó, baba aláìní baba, òrànmọ níṣẹ́ fàyàkí, yágbóyájù, ọkùnrin ogun, èmi ni lánàá, lónìí àti títí ayérayé àìnípẹ̀kun, ìjìnlẹ̀ Ọlọ́run ìyanu. Kábíyèsí ọba tá a pè lájò tí ń jẹ́ni nílé, ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú, ẹ̀rù jẹ̀jẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògo ni forúkọ rẹ o. Ọlọ́run tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ayérayé tẹ́wọ́ gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, Ọlọ́run dáríjì wá. Gbogbo ibi tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú pátápátá ní kí ìwọ ọ̀run ti ṣàánú fún wa. Orúkọ Jésù, nípa àánú rẹ lónìí, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Jẹ́ kí agbára ẹ̀mí mímọ́ rẹ kó máa bá wa gbé. Lórúkọ Jésù, kó ràn wá lọ́wọ́. Mí sí wa lónìí o, kó ṣohun rere nínú ayé wa. Gbọ́ aláṣẹ ọ̀run lórúkọ Jésù. Àmín. Bá mi ṣí Bíbélì rẹ sínú ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 6, Psalm 23 verse 6. Olúwa ní kí n sọ fún ọ lónìí wípé ní tòótọ́ ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn lé ọjọ́ ayé mi gbogbo, èmi yóò sì máa gbé ilé Olúwa láéláé. Àmín. Surely goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell in the house of the Lord forever. Amen. Lórúkọ Jésù lónìí, ohun tọ́lọ́run ní kí n sọ fún ọ nìyẹn wípé lóòótọ́ o, ìwọ yóò máa gbé ilé Olúwa. Lórúkọ Jésù, mo gbàdúrà léè tó kù kọ́dún yìí ó parí, ààbò Ọlọ́run ọ̀gá ògo kò ní ká kúrò lórí rẹ. Lórúkọ Jésù, léè tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ. Lórúkọ Jésù, ọwọ́ ayé ò ní rí ọ mú. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ò ní rìn sí bèbè àkóbá. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, ààbò Ọlọ́run ò ní ká kúrò lórí ayé rẹ, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ẹbí, lórí ará. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Lórúkọ Jésù, léè tó kù kọ́dún ó parí, ojú wa ò ní rí ibi. Lórúkọ Jésù, etí wa ò ní gbọ́ ìkorò. Lórúkọ Jésù, ayé wa ò ní mọ ẹkún. Lórúkọ Jésù, mo gbàdúrà léè tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù, orí èmi àti rẹ ò ní gbàbọ̀dẹ̀. Ìṣẹ̀dá wa ò ní burú. Lórúkọ Jésù, ire Ọlọ́run yóò máa tẹ̀lé wa lọ. Lórúkọ Jésù, mo gbàdúrà léè tó kù kọ́dún yìí ó parí, a ò ní mọ ibi, a ò ní mọ ẹkún. Ire ni yóò jẹ́ tiwa, àánú ni yóò jẹ́ tiwa, ìgbéga ni yóò jẹ́ tiwa, ìgbésókè ni yóò jẹ́ tiwa, ìdìde ni yóò jẹ́ tiwa, ìrànlọ́wọ́ ni yóò jẹ́ tiwa, àlùyọ ni yóò jẹ́ tiwa, ìgbéga ni yóò jẹ́ tiwa. Lórúkọ Jésù, a ò ní ṣe lásán. Léè tó kù kọ́dún yìí ó parí, gbogbo ohun rere gbogbo Ọlọ́run yóò fi ṣèkẹ́ wa. Léè tó kù kọ́dún yìí ó parí, a ò ní ṣaláì ní ohun tó dára, a ò ní ṣàṣetì, a ò ní mú àmúbọ́. Lórúkọ Jésù, ìpín wa ò ní burú, ayé wa ò ní korò, a ò ní kábàámọ̀, a ò ní fìkà àbámọ̀ sẹ́nu. Lórúkọ Jésù, léè tó kù kọ́dún ó parí, àánú Ọlọ́run, ire Ọlọ́run yóò máa tẹ̀lé wa níbi gbogbo tá a bá lọ. Lórúkọ Jésù, a ò ní pàdánù àánú Ọlọ́run lórí ayé wa. Dára fún wa o. Àánú àti ààbò Ọlọ́run ò ní ká kúrò lórí wa, kò ní ká kúrò lórí ilé wa, kò ní ká kúrò lórí ọkọ wa, kò ní ká kúrò lórí aya wa, kò ní ká kúrò lórí àwọn ọmọ wa, kò ní ká kúrò lórí ọmọ ọmọ wa, kò ní ká kúrò lórí aya ọmọ, ọkọ ọmọ. Àánú Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run kò ní ká kúrò lórí àwọn òbí wa. Ọlọ́run yóò pa wá pọ̀ lórúkọ Jésù, yóò súre fún wa. Ọdún yìí yóò san wá, èyí tó ń bọ̀ yóò dára fún wa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ lolúwa wí.
Jésù Olúwa wa. Àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Ohun tọ́lọ́run ní ká sọ fún wa lónìí nìyẹn pé léyìí tó kù kọ́dún yóò parí, ire àti àánú Ọlọ́run ni yóò máa bá wa lọ. Ire náà yóò wá wa rí, àánú Ọlọ́run yóò wá wa rí, yóò bá wa gbé, bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.